Yùnkẹ́yùnkẹ́ ti rán ọkùnrin yìí sọ́run, àlè rẹ̀ ló pa á mọ́nú ilé. Tẹ̀sán ọlọ́pàá tó wà ní Obiri Ikwerre lágbègbè Port Harcourt nípínlẹ̀ Rivers ní ìyáálé ilé kan, abilékọ Sarah Nwankpo, ẹni ọdún 26, tó gún ọ̀rẹ́kùnrin rẹ̀ olóògbé Igbódíkè Anthony lọ́bẹ̀ pa wà báyìí. Ọ̀rọ̀ ìbásùn kan tí àlè rẹ̀ ń bí lásìkò tí wọ́n jọ wà papọ̀ ló dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Káwọn aráalé tí àlè rẹ̀ ń gbé sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, Sarah ti gún àlè rẹ̀ pa pátápátá. Aláròye gbọ́ pé ọmọ agbègbè kan báyìí níjọba ìbílẹ̀ Ezza South nípínlẹ̀ Ebonyi ní Sarah yìí, àti pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lọ́jọ́ 22 oṣù kejìlá ọdún 2023 tó kọjá. Obìnrin náà ló gbéra kúrò nílé ọkọ rẹ̀ tó sì lọ bá àlè rẹ̀ ọ̀hún nílé tiẹ̀. Wọ́n ti kọ́kọ́ lájọṣepọ̀ nígbàrà tó dé ọ̀dọ̀ rẹ̀, ṣùgbọ́n nígbà tí àlè ọ̀hún tún béèrè fún ìbálòpọ̀ ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ rẹ̀ ló bọ́ sí àpò ìbínú Sarah, tí ìjà ńlá sì wáyé láàrin àwọn méjèèjì. Ẹnu ìjà ọ̀hún ni wọ́n wà tí Sarah fi gún àlè rẹ̀ yìí pa mọ́nú ilé. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Rivers, CP Ọlátúnjì Dìísù, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn láìpẹ́ yìí. Ó sọ pé àwọn aráalé ibi tí olóògbé Anthony Igbódíkè, ìyẹn àlè Sarah, ń gbé, tí wọ́n gbọ́ ariwo ìjà àwọn méjèèjì ni wọ́n lọ wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tí wọ́n sì fi máa débẹ̀, Sarah ti gún olóògbé Igbódíkè yánnayànna pẹ̀lú ọ̀bẹ. Àlàyé tí Sarah ṣe fáwọn oníròyìn lásìkò tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀ ni pé lóòótọ́ ni mo gbà pé mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn mí yìí, ṣùgbọ́n ẹ̀bi mi kọ́ o. Mo dù ú pé kí Anthony má pa mí sínú ilé rẹ̀ ní ilé ọkọ ni mo wà, mo sì ti bímọ méjì fún ọkọ mi torúkọ rẹ̀ ń jẹ́ Joe Ibanga. Ṣùgbọ́n nítorí pé Anthony tó jẹ́ àlè mi yìí tí kò yéé pè mí lórí fóònù ni mo ṣe wá jẹ́ ìpè rẹ̀ lọ́jọ́ náà. Ọ̀kadà ni mo gùn wá bá a lágbègbè Kilimanjaro, ó sì san 500 náírà fún ọlọ́kadà ọ̀hún. Bá a ṣe wọnú ilé rẹ̀ báyìí ló ti bẹ̀rẹ̀ sí kó ìbásùn fún mi. Kódà ó tún ya fídíò bó ṣe ń bá mi sùn lọ́wọ́ pẹ̀lú fóònù rẹ̀, tó sì ṣèlérí fún mi pé kí n kọ bàbá àwọn ọmọ mi sílẹ̀ kí n wá fẹ́ òun. Mo ṣì ń ro ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ló bá ní ká jáde lọ ra ìpápánu. Lẹ́yìn tá a dé láti ibi tá a ti lọ ra nǹkan ló bá tún ní òun fẹ́ bá mi sùn. Ara mi ò sì gbé e mọ́. Ọkọ ilé mi pàápàá kì í lò mí bí ìlò omi òjò báyìí nígbà tí mo wà pẹ̀lú rẹ̀ nínú ilé. Inú mi kò dùn ló bá gbé wàhálà rẹ̀ dé o. Nígbà tí mi ò gbà fún un ló bá ní kí n máa lọ sílé ọkọ mi. Bẹ́ẹ̀ ilẹ̀ ti ṣú gan lọ́jọ́ náà ń ni mo bá takú o. Mo ní mi ò níbì kankan tí mò ń lọ. Nígbà tí mo rí i pé kò fẹ́ mú ọ̀rọ̀ náà ní kékeré mọ́ rárá, mo pe ọkọ mi lórí fóònù kó wá gbà mí sílẹ̀. Mò ń ṣàlàyé fún un lọ́wọ́ ló pa fóònù rẹ̀ mọ́ mi létí lọ́jọ́ yìí. Lọ́rọ̀ kan, ó bẹ̀rẹ̀ sí í lù mí. Ọ̀kan lára ohun tó fi ń lù mí lọ́wọ́ mi tó, mi ò sì mọ̀ pé ọ̀bẹ wà lára nǹkan náà. Nígbà tí lílù ọ̀hún pọ̀ jù ni mo bá fi ọ̀bẹ ọ̀hún gún un nígbàyà. Nígbà táwọn aráalé ibi tó ń gbé máa fi sáré dé tí wọ́n sì gbé e lọ sílé ìwòsàn ìjọba tó wà lágbègbè náà, wọ́n sọ pé ó ti kú, gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé. Àwọn ọlọ́pàá ní àwọn máa tó fojú Sarah balẹ̀-ẹjọ́ kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.